Bóníre yọ̀, mo bóníre jó láyé. Ẹ jẹ́ abóníre yọ̀, ká bóníre jó láyé, nítorí ẹni tí ọdún míì bá bá láyé, kó kọrin ọpẹ́ ló tọ́, kó dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba. Ìdí ọpẹ́ rẹ̀ pọ̀ ó jàre. Àkànmú Ismaila Olúwaṣeun ọmọ Ọlánìyàn pò tún lé lọ́dún tuntun. Ismaila ọmọ Ọlánìyàn ò wẹ̀yìn rẹ̀ wò, wo àwọn èèyàn àtàtà rẹ̀ jọ bẹ̀rẹ̀ eré ìje níjọ́sí tí ò sí láyé mọ́. Àkókò fi yọ̀ wọ́n, àfi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ni. Small ọ̀nà tó gbà tó dàbí ẹni tí ń fèrè jẹ̀kọ yìí, ọ̀pọ̀ àwọn aṣíwájú ni wọ́n ti gbabẹ̀ tí wọ́n ti kàbùkù tí wọn ò sì lè dìde mọ́. Ọmọ Ọlánìyàn ò bá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tẹ́rẹ̀rẹ́ káyé tó fi gbígbàdúrà sọ́rọ̀ rẹ̀. Àkànmú, olórí pípé ni ọ́ láàrin àwọn èèyàn, ọ̀jọ̀gbọ́n kan ni ọ́ nínú ìlú ìpàdé ìfẹ́. Akitiyan rẹ ló sọ ọ́ dènìyàn àtàtà. Ibi abá ti bára ẹni ká sí bí akọni ló tọ́. Small Àkànmú ọmọ Ọlánìyàn, ó bára rẹ nínú ìpàdé ìfẹ́, ó sì gbé wà akọni rẹ hàn gédéǹgbé. Bó nínú bínú bá ń bínú, ẹjẹ́ wọn máa bínú. Bálábòsí èèyàn bá ń sọ̀rọ̀ àbùkù ẹ pé wọn ó tẹ̀síwájú. Ọmọ Ọlánìyàn, ìwọ sámọ̀ wọ̀ ń tiẹ̀. Ó wo Elédùmarè ló dágbé tarótaró, ó wọ ọba mi òkè ló dálùkò tó sùn tó sùn, ó wọ ọba alágbára ló dálèké ìlèké tó ń tẹ fún. Ìtẹríba tó o ní ló fi ń gbayì láwùjọ. Ọ̀kan ṣoṣo àràbà lọmọ Ọlánìyàn tí ń migbó kìjikìji. Ó ti sọdún ẹdún èyí, ó sì tẹ̀mí ìtòwó tọmọ. Happy birthday to you, ọmọ ọlọ́jọ́ bí. Ìgbà ọdún ìṣẹ́jú kan ní lókè èpè láyé. Ọjà wàràwàrà, ìwọ ọmọ Ọlánìyàn ò ní bá wọn náà láyé. Gbogbo ẹ̀yin alálùbáríkà nínú pàdé ìfẹ́, bá mi sàmì àdúrà ní wìtìwìtì. Àkànmú Ẹ̀dú, ẹ̀yin lọmọ ọ̀dọ̀ balẹ̀ tó tẹ̀wùtẹ̀wù, ẹ̀yin lọmọ àdùntàn fẹ̀yìn sòjé, ọmọ ogun tí ò lágbògo, ọmọ ogun tó lápá tó ń fẹnu gbégbá ẹbọ bàgẹ́tì ẹ̀ lẹ́yẹ wọn lókìtì ẹ̀fọ̀n, ọmọ àjòjì kan àjòjì kan tí ò bá wọn gbárùwẹ́ dọ̀lá dọ̀la, ó dọjọ́ alẹ́, ẹbọ ni wọ́n ń firú wọn ṣe. Ọmọ alárùwẹ̀ bàdà nílé ìwẹ̀ mi, tó o bá lọ bú bàdà, bàdà sì máa dà ọ́. Tó o bá lọ bú mòrómòró, a máa ró wọn lásọ. Ọmọ igi Jẹ́gẹ́dẹ́ tí ń sowó. Àkànmú ọmọ Ọlánìyàn, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ obì lórí àtẹ. Gbogbo alálùbáríkà èèyàn nínú ìlú ìpàdé ìfẹ́, wọn ni máa forin ewì dúpẹ́ lọ́wọ́ akọni èèyàn. Ìyá wa Abọ́sẹ̀dé ọ̀nà àrà, wọ́n ní máa kí ọ ooo. Afọláṣadé Akínlábí, ó ní máa forin dúpẹ́ lọ́wọ́ rẹ. Èmi ọmọ ọlọ́gbẹ́ ńlá, mo kí ọ. Small Àkànmú, ó ti sọdún ọdún èní, ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Ìyá wa Abọ́sẹ̀dé aya Siyan Bọ́lá ní gbàgede àṣà, wọ́n ní ń bá wọn dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kó o lé lọ́dún tuntun. Gbogbo àwọn ènìyàn àtàtà ní gbàgede àṣà, wọ́n ní kí ọ, kí n ṣe é pẹ̀lẹ́, kí n.